Salamu alaykum wa rahmatulahi wa barakatu. Mo kí gbogbo ẹ̀yin ọmọ ìyá wa nínú ẹ̀sìn Islam tẹ́ ẹ̀ kì í ṣe alábòsí èèyàn. Èèyàn lè jẹ́ mọ̀rìkàsí, èèyàn lè jẹ́ ǹhùn kò jẹ́, èèyàn lè jẹ́ àdàbí, èèyàn lè jẹ́ sùmùrà, ǹhùn kò jẹ́ nínú Islam. Gbogbo wa náà lájọ kí ara wa. Ọlọ́run níjó bàjẹ́ fẹ́ nìkankan wa. Mo rí fídíò kan, mo wá fẹ́ sáré ṣe àlàyé díẹ̀ níwọ̀nba lórí ọ̀rọ̀ yìí. Ṣe rí, tá a bá nífẹ̀ẹ́ èèyàn, ẹ má jẹ́ ká máa wá torí ẹ̀ ká tún máa fẹnu àbùkù ká máa fi ta lu ẹnìyẹn.
Mo kí bàbá wa pọ̀. Èmi yìí mọ bí mo ti lè sọ̀rọ̀ wájú àgbàlagbà ni, ṣùgbọ́n ìbẹ́lọ́hùn mi ni pé gbogbo ẹ̀mí àlàáfíà lọ́mọ wa dùn máa fún yín. Markazi ni mí, mi sì débì kan rí láyé kí n dìnnà ní gbogbo ọ̀nà tí wọ́n sì máa fi sọ tí gbogbo ayé fi ń mọ̀ ni mo fi ń sọ. Àtà lórí mímbà mo ń sọ ń bẹ̀. Tó túmọ̀ sí pé kì í ṣe pé mo kó yàn ìpìlẹ̀ kéré, ṣùgbọ́n gbogbo tí mo ṣe pátá, tí mo sọ, tí mo hù níwà, tí mo rìn nírìn, bóyá tẹ́ ẹ mọ̀ àbí tẹ́ ẹ mọ̀, mo tún bá ń wájú yín nítorí ìtọ́ lọ́hùn, ẹ má bínú. Mo wá ń fi ń dá yín lójú pé ní agbára Ọlọ́run, irú ẹ̀ ò tún ní sọmọ lọ́wọ́ mi máa yọ mi.
Kí la fẹ́ gbà?
Bàbá ní kí la fẹ́ gbà?
Kò sí nǹkan la fẹ́ gbà.
Kò sí nǹkan fẹ́ gbà.
Bó o bá túbá, kí mo lè fi ẹ́ ṣe?
Bó o bá túbá, Kí làwọn fẹ́ fi ẹ́ ṣe? Allahu Akbar.
Ọlọ́run kó gba tútúbà gbogbo.
Ọlọ́run kó gba túbá gbogbo wa.
Gbogbo ibi tí kálukú wa ti ṣẹ̀
Gbogbo bí kálukú wa ti ṣẹ̀ Sọ́dọ̀ Ọlọ́run.
sọ́dọ̀ Ọlọ́run.
Ọlọ́run kó gba tútúbà tó dá wa. Ọlọ́run kó gba tútúbà wa.
Gba tútúbà.
Torí pé ọ̀rọ̀ tẹ́nìyẹn bá ti sọ, ẹ máa wá lọ táǹsì ẹ̀ sí ohun tẹ́nìyẹn ò rò rárá pé òun sọ. Now, ẹ wo fídíò tí ìmọ̀ọ́mù wa Sheikh Dr. Toliat Yunus Ayélára Second tí wọ́n ṣe ní mọ́ríkàsì tí wọ́n lọ, tí wọ́n ti ṣe fídíò yẹn. Ẹ jẹ́ a sáré wò.
Ire ń bẹ̀.
فعش بعلم ولا تبغي به بدلا.
Mọ̀rùkàsí lèmi tí yóò dàrú rárá o, ṣùgbọ́n ṣé ká gbà fún yàn níbi ká kọ́ ọmọ kọ́ yàn, níbi ká lè recommend pé mọ́mọ́ lọ bí ìbẹ́ bá mú lọ bẹ̀ yóò bẹ̀rù Ọlọ́run, níbi ká mọ́ ọmọ náà bì kan pé bẹ́ẹ̀ bá mẹ́lẹ̀ yìí kò ní yàyàkuyà inú bí tá a lè recommend ilẹ̀ Yorùbá ni má dùn dàrọ́ bí wà bá àbá ní tara wa.
الموت وأهل العلم أحياء.
Ẹ wọ́n gbọ́, gbogbo àwọn tẹ́yìn bá yè ni wọ́n máa yé èèyàn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n yè ń bò mí, wọ́n máa dòkú.
الناس موتى وأهل العلم أحياء.
Ọ̀pọ̀lọpọ̀ ọmọ tẹ́yìn bá yè ń bí, tẹ́ ẹ bá kọ́, tí wọ́n bá kú òun bí, àwọn náà máa di mọ́wìyìn náà tí wọ́n jáde ní lọ́ máa yí àwọn èèyàn, wọ́n máa sọ àwọn èèyàn dá láàyè, tí wọ́n máa dẹni eré, tí wọ́n máa gbọ́ràn, tí wọ́n sì máa ṣe dáadáa. Bí wọ́n bá yí àwọn míì ń bò míì, bí wọ́n bá kú òun bẹ̀, wọ́n máa sọ àwọn èèyàn dòkú ni.
Now, ṣe ti rí fídíò yẹn? Ẹ jọ, kí ni fídíò yìí fi tàbùkù bá mọ́ríkàsì kankan tẹ́yìn kan wá ń tàgé ẹ̀ pé bàbá ń bá mọ́ríkàsì Agége wí, nígbà tí bàbá tún ń sọ ń bẹ̀ wípé mọ́ríkàsì làwọn Sùlẹ́kà Abíọ́lá làwọn ti jáde, tí bàbá wa Sheikh Adamu tí wọ́n ń jẹ́ fọ́ńdà wọn ní Sùlẹ́kà Abíọ́lá?
Mọ̀rìkàsí lèmi lè ké wá sí dáa pọ̀ gan. Mọ́rkàsù lé Abíọ́lá lèmi ti jáde lábẹ́òkúta. Bàbá Fàtàlátò Dr. Khadir Mustapha ni wọ́n kọ́ wa, tí wọ́n sì ń jọmọ kéwu bàbá wa Sheikh Adam Abdullahi ìlú rahimahullah rahmatan wasi'a. Gbogbo àwọn ilé kéwù yẹn náà wọ́n dáa, ká máa káwọn ọmọ wa lọ ọbẹ̀, ṣùgbọ́n ká ṣàṣàyàn ibi tí wọ́n ti fún wọn ní àkídà tó lálàáfíà.
Àbí ẹ̀gbọ́n yẹn ni? Now, bàbá tún wá ń sọ níbẹ̀ yìí pé gbogbo àwọn ilé kéwú yẹn ni ó dáa, àmọ́ téèyàn bá fẹ́ lọ ilé kéwú, kó ṣọ́ ilé kéwú tí ó máa ní àkídà. Ẹjọ́, kí nìyẹn fi wá papọ̀ pẹ̀lú ọ̀rọ̀ Mọ́ríkàs Agége? Ẹ má jà máa bà tèèyàn kan jẹ́ nítorí pé a fẹ́ jẹun. Ẹ má jà máa bà tèèyàn kan jẹ́ nítorí wípé kí wọ́n lè sọ pé a nífẹ̀ẹ́ ẹ Mọ́ríkàs àbá nífẹ̀ẹ́ ibì kan. Ẹ jọ, nítorí tọ́lọ́n tànábì Muhammad, Islam kọ́ la gbé dání mọ́ o, àbùkù la dẹ̀ gbé dání o, àti yẹ̀yẹ́ àti ẹ̀tẹ́. Torí tó bá jẹ́ pé Islam la gbé dání ni, èmi ò rò pé ọ̀rọ̀ tí Sheikh Dr. Toliat Yunus sọ yìí Èmi ò rò pé ó tó kí a máa wá gbà bí ẹni gbàgbọ́ tí débi wípé a máa wá lọ tag ẹ̀ pẹ̀lú Mọ́ríkàsì Agége. Ṣé Mọ́ríkàsì Agége nìkan ni ó wà ní? Ṣé bí Mọ́ríkàsì pọ̀ láyé? Àìmọye Mọ́ríkàsì míì tọ́mọ míì máa lọ tó já sí pé aburú ló máa máa lọ ṣe ń bẹ̀. So ìmáàmù wa ń sọ pé ká ṣọ́ Mọ́ríkàsì tá máa máa lọ. Wọ́n dẹ̀ ka àwọn Mọ́ríkàsì tí ó da. Kódà wọ́n ní Mọ́ríkàsì Agége lára Mọ́ríkàsì tó da ni, Mọ́ríkàsì Sùlẹ́kà Abíọ́lá lára Mọ́ríkàsì tó da ni. Wọ́n dẹ̀ ṣàgbọ́ wọ́n ní àmọ́ ká ṣe àṣàyàn Mọ́ríkàsì tí ọmọ wa fẹ́ lọ. Kí wá ló fi papọ̀ pẹ̀lú ọ̀rọ̀ bàbá Lágége?
Mọ́rkàzù lé Abíọ́lá lèmi ti jáde lábẹ́òkúta. Bàbá Fàtàlátù Dr. Khadir Mustapha ni wọ́n kọ́ wa, tí wọ́n sì ń jọmọ kéwu bàbá wa Sheikh Adam Abdullahi Ali ìlú rahimahullah rahmatan wasi'a. Gbogbo àwọn ilé kéwù yẹn náà wọ́n dáa, ká máa káwọn ọmọ wa lọ ọbẹ̀, ṣùgbọ́n ká ṣàṣàyàn ibi tí wọ́n ti fún wọn ní àkídà tó lálàáfíà.
Ẹ ṣe jẹ́ ẹjá bẹ̀rù Ọlọ́run, ẹjá bẹ̀rù Ọlọ́run. Ìta ń fà yìí ò dáa, àfi ń fa Islam sẹ́yìn ni. Nígbà tẹ́yìn ó dá ní ìsìn tẹ́lòmíì bá fẹ́ join Islam, torí bá a ti ń ṣe yìí, ṣé inú àdùnmọ̀ láti join Islam pẹ̀lú wa? Ẹ̀yin àáfàá wa, ẹ̀yin bàbá wa, bẹ́ẹ̀ náà ni wọ́n sọ̀rọ̀ òkú kò ṣòkú, ẹ̀dẹ̀ sọ di topic. Ẹlòmíì fẹ́ kò ní mú un tó fẹ́ ṣe lórí múmbàrí mọ́, topic òkú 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 ló ń gbé kiri. Bẹ́ẹ̀ lòmíì ọba pẹ̀lú òmíì sí wáàsí, topic òkú ló máa máa sọ. Kí ni gbogbo yẹn fi kàn wá? Ẹ̀ẹ́dẹ̀ jẹ́ ká tẹ̀lé tọlọ́hun, ẹ já bẹ̀rù Ọlọ́run pẹ̀lú ohun tá a bá ń ṣe, ẹ já bẹ̀rù Ọlọ́run. Sheikh Dr. Toliat Yunus Ayílára second, ògo ni tí ò gbọ́dọ̀ wọ́ mi. Ẹ jẹ́ bẹ̀rù Ọlọ́run, Ọlọ́run níjó bàjẹ́ fẹ́ni kọ̀ọ̀kan wa. Ṣe rí, ìmọ̀ọ́mù ò bú Mọ́ríkàsì kankan, ìmọ̀ọ́mù ò dẹ̀ tàbùkù Mọ́ríkàsì kankan. Wọ́n ní ká ṣọ́ Mọ́ríkàsì tá a fẹ́ mọ́mọ́ wọn lọ ní ìtí wọn ò dẹ̀ dárúkọ Mọ́ríkàsì Agége. Kódà wọ́n tún pọ́n Mọ́ríkàsì Agége lé, wọ́n pọ́n Mọ́ríkàsì Sùlẹ́kà Abíọ́lá lé, wọ́n dẹ̀ pọ́n wọn Mọ́ríkàsì míì tán ní ó da ó dáadáa náà lé.
Gbogbo ilé kéwù tó pọ̀ láwọn táwa náà ṣe. Mọ̀rìkàsí lèmi lè ké wá sí dáa pọ̀ gan. Mọ́rkàzù lé Abíọ́lá lèmi ti jáde lábẹ́òkúta. Bàbá Fàtàlátù Dr. Khadir Mustapha ni wọ́n kọ́ wa, tí wọ́n sì ń jọmọ kéwu bàbá wa Sheikh Adam Abdullahi Ali ìlú rahimahullah rahmatan wasi'a. Gbogbo àwọn ilé kéwù yẹn náà wọ́n dáa, ká máa káwọn ọmọ wa lọ ọbẹ̀, ṣùgbọ́n ká ṣàṣàyàn ibi tí wọ́n ti fún wọn ní àkídà tó lálàáfíà. Aqulu qawli hadha astaghfirullah li.
But wọ́n ní ká ṣọ́ wọn ọmọ wa lórí ibi tí wọ́n máa mú ọmọ wọn lọ. Kí ló fi papọ̀ pẹ̀lú ti Agége? Ẹ̀ẹ́dẹ̀já bẹ̀rù Ọlọ́run, ẹjá bẹ̀rù Ọlọ́run, ẹjá bẹ̀rù Ọlọ́run, ẹjá bẹ̀rù Ọlọ́run. Ọlọ́run ní tójú àdúrà tiwa. Salamu alaykum.